One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Dára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láfi pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù sọ̀rọ̀.
Pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Sunday Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Màmá Dúpẹ́ Onítìrí ẹ kò má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kóìkí Mídíà o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ìfẹ́ Olúlé díkẹ́ o má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Èyí ń dára tẹ́ni ológo ẹ ò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ọmọlúkà bàbá Èkìtì yẹ kò ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Thank you very much. Ẹ kúlé nínú ilé yìí o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko níbikíbi tí ẹ ti ń wò mí. Ẹ mọ̀ pé mi ò gbóyìnbó, Yorùbá ni mò ń sọ. Èdè òyìnbó ni mi ò gbọ́, ṣùgbọ́n mo lọ́pọlọ. Ẹ dẹ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n believe pé tí wọ́n bá ti lè sọ òyìnbó, ẹjọ́ lè sọ òyìnbó, kò mọ̀wé nìyẹn, kò lọ́pọlọ. That is belief ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa tàbí àwọn èèyàn wa nìyẹn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹni tí Ọlọ́run bá kẹ́ pẹ̀lú ọpọlọ, ó lè má gbóyìnbó. Ẹ̀yẹn wo olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, kò gbóyìnbó, mi ò ní parọ́, kò gbọ́. Ṣùgbọ́n tí ìwà àti tí Ìgbòho àti professor bá dúró, ní tí Ìgbòho máa ṣe pẹ̀lú ọpọlọ, professor tó lóun jẹ́ professor kò lè mọ̀. That is to tell you that there is difference between being intelligent and being educated. Or even if I will say it, I will say Western education. There is difference between Western education and our own education. So ìyàtọ̀ wà nínú méjèèjì.
To cut the whole story short, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ má bínú sí mi, ẹ dákun. So I have to settle some things before. So ẹ kúlé, ẹ kúlé, ẹ káàbọ̀ padà. Mo kí gbogbo yín. N tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni, I am not here to joke, but sometimes I love to just make myself happy. Kíkan múnú ara mi dùn. Happiness is free. So èyí tó gbogbo ìgbà náà la máa ká ìsọ, la máa banújẹ́. Ṣùgbọ́n báyìí, mo fẹ́ bá wa sọ ọ̀rọ̀, mo fẹ́ ṣí ọmọ Yorùbá létí. Tí mo bá ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí pé àwa àti Fúlàní àti Ìgbò a kì í ṣèkan, really they may not be our enemy, wọ́n lè má jọ́ta wa, ṣùgbọ́n èmi mọ̀ pé a kì í ṣe nǹkan. Àwọn tó ń pariwo páwọn gbàgbọ́ nínú Nàìjíríà, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló mú òótọ́, ṣùgbọ́n torí pé jẹkújẹ nǹkan fẹ́ jẹ kò jẹ́ kán fẹ́ sòótọ́. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Mo fẹ́ ṣí yín létí tó ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ mọ̀. Ṣebí tí election lẹ́ ń rí, àwọn nǹkan míì ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ mọ̀, máa ṣí yín létí ẹ̀ lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí ní Facebook, ẹ bá mi pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí ní TikTok, ẹ bá mi pín. Ẹ̀yin, ẹ bá mi pín, kẹ́dẹ̀ make sure pé ẹ like. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí ní YouTube, ẹ̀yin náà, Ọlọ́run àpọ́n yín lé, ẹ bá mi pín. Now let's go straight to the point. Ẹ̀yin ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ wípé Nàìjíríà fẹ́ ṣe census, population census, nínú oṣù tá a wà nú ẹ̀yìn? Mi ì sọ̀rọ̀ February o, mò ń sọ̀rọ̀ oṣù kẹta. Today ni February parí, today is February 28, kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. By tomorrow we will be in the month of March. So nínú oṣù March yìí, ǹjẹ́ wọ́n bùn yín gbọ́ yín pé ètò ìkànìyàn ó fẹ́ wáyé nínú oṣù tá a wà nú ẹ̀? Ǹjẹ́ ẹ tiẹ̀ rí gbọ́? Ǹjẹ́ wọ́n tiẹ̀ polówó ẹ̀ nínú rédíò, nínú tẹlifíṣọ̀n, nínú social media, either Facebook, Twitter or whatever? Ǹjẹ́ ẹ tiẹ̀ come across ẹ̀? Whereas ètò ìkànìyàn tá à ń sọ yìí, population census yìí, ó wà lára nǹkan tó fi ń pín ètò ọrọ̀ ajé, ó wà lára nǹkan tó fi ń pín local government, ó wà lára nǹkan tó fi ń pín state, ó wà lára nǹkan tó fi ń pín allocation, ó wà lára nǹkan tó fi ń pín representative lókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́mi bá sọ tí bá tó bá tọ̀rọ̀ bá ń ta mí lára, èmi ṣe ìwádìí, mo béèrè láti lè mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, ọ̀nà wo ni ìyà fi jẹ ìran Yorùbá. Mo ṣe ìwádìí mi débẹ̀ ni mo dẹ̀ rí òtítọ́, mo gbà mú. Ṣé láwọn tẹ́ rí wọ̀nyí, Wọn ò fẹ́ kí ìran Yorùbá gbérí. Àwọn people tẹ́ rí i, wọn ò fẹ́ development fún ìran Yorùbá. Wọn ò tiẹ̀ fẹ́ kí ẹ̀yà Yorùbá kan exist mọ́. But kò yé yín, ẹ understand. Mo dá ń tẹnu mọ́ fẹ́yìn youth bíi tèmi, ẹ̀yin ní kẹ́ ẹ dìde. Tẹ́ bá fi lé tàwọn bàbá wọ̀nyí, wọ́n ti bà ti yín jẹ́, wọ́n ti jayé yín máyé, wọ́n ti jẹ ayé yín, wọ́n ti jẹ́ máyé. Mi ò rí like yín o, ẹ̀yin TikTok. Wọ́n ti jẹ́ ti yín máyé. You don't even know pé population census ń bọ̀. To me, population census gan ó ṣe kókó ju election tó ń ṣe lọ. Number one, mo fẹ́ sọ àwọn nǹkan àkọ́kọ́ fún yín. Láti ọjọ́ tí Nàìjíríà ti jẹ́ Nàìjíríà, bó ṣe ń ṣe òjòrò fún ọmọ Yorùbá lórí election, bẹ́ẹ̀ náà ń ṣòjòrò fún Yorùbá lórí census. After independence, wọ́n ti ń ṣe census dáadáa kó tó di pé wọ́n gba independence. Lẹ́yìn 1960 tó ń gba independence, wọ́n ṣe population census ní 1962. 1962 tó ń ṣe population census yẹn, believe me, wọ́n ṣe bàbá ńlá òjòrò nínú census yẹn. Okay, let me quickly go to the analysis. Makalede ó ní, from 13th to 27th of May 1962, population census was conducted, and although the organization for it showed some marked improvement over the previous exercise, the results were cancelled after a prolonged and heated dispute concerning inflation of figures. Ibo ni inflation figure ti jáde? Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ṣe òjòrò, gbogbo àgbá ńlá ayé ló dẹ̀ fojú wọn rí, wọ́n mọ̀ pé òjòrò wà nínú census tán ṣe yìí, nínú pé ká máa sọ yìí pé Kano ó pọ̀ ju Èkó lọ, Jigawa ó pọ̀ ju Èkó lọ. Nínú population tó census tó ṣe nígbà yẹn tó sọ pé Kano pọ̀ ju Èkó, wọ́n argue, that was 1962 population, wọ́n argue pé Kano pọ̀ tó Èkó, there are some irregularities, and that is why tí wọ́n ṣe gbà tán pariwo òun sọ̀tún, pariwo sósì, wọ́n wọ́gi lé population census yẹn. At last, wọ́n fagilé, wọ́n wá ṣèmíì ní 1963. Oh God. Gbogbo ìgbà tí mo ń sọ yìí tí wọ́n argue ipe Lagos State population is higher than Kano, nígbà tó dẹ̀ ṣe population census yẹn ní 1962, Kano State was still Kano State. Wọn ò tí ì pín Kano State sọ́nà mẹ́ta. Remember wípé Kano State, ọ̀nà mẹ́ta náà padà pín sí. Wọ́n mú Jigawa State jáde ńbẹ̀, another state tún jáde, bóyá Zamfara or whatever, ó tún jáde nínú Kano kó tó wá kan Kano fúnra ẹ̀. Three states. Nígbà tó wà ní three states, wọ́n sọ wípé population tó ń ṣe yẹn, Lagos State pọ̀ jù wọ́n lọ, ṣùgbọ́n ní táwọn gbé jáde ní pé Kano pọ̀ ju Èkó because of that and some other places tí wọ́n ti rí àwọn irregularities. Mo mọ̀ bẹ́ẹ̀ ní pín eléyìí o, because kò jọ yín lójú. Èmi tí mò ń sọ̀rọ̀, I am nobody, that's of course, ṣùgbọ́n ọ̀nà tó fi concern mi lèmi ń sọ fún yín, and that is why I'm telling you now pé ara àwọn ibi tí wọ́n ti ń ṣì ti ìran Yorùbá sẹ́yìn, tí ó yẹ káwọn ọmọ Yorùbá gbájúmọ́, tí wọ́n kàn tó gbájúmọ́, tẹ́ ẹ fi wà ní ipò ẹ̀yìn tẹ́ ẹ wà débi nínú Nàìjíríà, òun lẹ́rí yẹn. Kano was still the same, kò yàtọ̀. Wọ́n ṣe census, wọ́n discover irregularities. Not just Kano State alone, there are some other places tó ti discover gbogbo nǹkan à ń sọ yìí. At the end of the day, wọ́n wọ́gi lé, wọ́n wá conduct another one the following year, which is 1963. Wọ́n ní following the cancellation of the 1962 census result, another head count was ordered in 1963. It took place in November 1963 in a tense political atmosphere occasioned by increased awareness that political representation, control, and revenue allocation were determined mainly by population. Ẹ bá gbọ́ point yẹn o. Ẹ gbọ́ point tán pé wọ́n ní it took place in November 1963 in a tense political atmosphere occasioned by increased awareness that increased awareness, wọ́n increase awareness yẹn fáwọn èèyàn, increased awareness that political representation control and revenue allocation were determined mainly by population. Òyìnbó yẹn jẹ́ kó yé yín dáadáa, mainly by population. Ìyẹn ni pé representation, tẹ́ bá fẹ́ ní representation, tẹ́ bá fẹ́ generate owó tó pọ̀, tẹ́ ẹ fẹ́ gbowó tó ṣe, tẹ́ ẹ fẹ́ kí economy kó boom, wọ́n ní ó ní í ṣe pẹ̀lú population. And that is why tó fi jẹ́ wípé tí wọ́n bá ṣe census, àwọn gẹ́gẹ́ bí ẹnìkan ní ìgbà ẹgbàágbèje, wọn á máa pọ̀ jù yín lọ. That was 1963 population census. Wọ́n padà jáde after tó cancel ti 1962. They now come back and announce, wọ́n project ẹ̀, wọ́n announce ẹ̀, wọ́n publicize ẹ̀ fún gbogbo ayé, wọ́n jẹ́ kí wọ́n understand pé population yìí ó bó ṣe rí rèé, bó ṣe rí rèé, àǹfààní ẹ̀ rèé o. At last, nǹkan kí ló ti bẹ̀ jáde? I won't go to that yet. Nígbà tó wá tún di 1973, another census was held. 1973. With determination, the federal military government conducted another population census from 25th November to 1st of November 1973. Extended for 1 or 2 days to 3rd December 1973 in many areas, under the control of the National Census Board and assisted by state census offices, which themselves were advised by state census committee. The result of that exercise was cancelled. Ẹ tún máa gbọ́ o. Kí ló fa cancellation of that census in 1973? The cancellation was simply because of many irregularities tó jáde nínú census tí wọ́n ṣe. Simply because a sì láwọn bàbá nígbẹ̀jọ́ tí wọ́n ń jà fún wa tán gbẹnu wa sọ̀rọ̀ pé àwọn ò gba eléyìí o, ìtẹ́ mú wá yìí àwa ò gbà àwọ̀gilé. Bàbá Awólọ́wọ̀ was still alive, and majority of them, àwọn bàbá Awólọ́wọ̀, bàbá Ajásin, bàbá Bọ́lá Ìgè, àwọn Ọ̀nàbànjọ, majority of them were still alive. Gbogbo wọn náà unanimously wọ́n pariwo síta pé eléyìí tẹ́ ṣe yìí irọ́ ni o, àwa ò ní gbà á. Ana nígbà tó dẹ̀ ti pariwo ẹ̀ jáde, because wọn ò rí irú àwọn olóṣèlú yẹn, wọn ò rí wọn rà. They couldn't buy them, they could not bribe them. At last, wọ́n conquer that ìjà yẹn, wọ́n triumph. They cancelled that population census in 1973. Nígbà tó di 1991, another census was conducted. Despite the fact that census taking dates back to the middle of the 20th century, the critical strategic question, how many Nigerians, remain hardly satisfactorily still until the conduct of 1991 population census. The political and socio-economic imperative of moving the country forward and planning for national prosperity require comprehensive data on the country's human resources potentials. There are a lot of things going on here. In that population, the total number of population of Nigeria then was amount on the total population of Nigeria as recorded in the 1991 population census was 88 million 992 million and 220. Of this figure, 44 million 529,608 are males, while 44 million 462,062 are females. Now, that's mo ń bọ̀, ó ní àwọn kankan tí mo fẹ́ gbé jáde fún yín bẹ̀. Nínú a point of clarification is however necessary with respect to other growth rates that have been estimated for the country and which have been canvassed by some agencies. Yes. So, kí ni mo ń try àti mú jáde ni pé àwọn irregularities tó ń wáyé ló máa ń fa cancellation. Nígbà tó ń ṣe ní 1991, wọ́n sọ wípé ọdún mẹ́wàá mẹ́wàá náà fi ń ṣe census. 1991 ló yẹ ká ṣe ní 2001, but wọn ò ṣe é with reason best known to the government. After all, ọmọ wa ló wà ní gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn, ó postpone ẹ̀, ó sún. Nígbà tó di 2006, another Population census was conducted in Nigeria ní 2006. Nígbà tó di 2006, the total population number of Nigeria as at then was 140,003,542, made up of 68.2 million females and 71.7 males. Yẹn ni pé ọkùnrin pọ̀ ju àwọn obìnrin lọ then. That was 2006 census. Nínú census yẹn ni wọ́n ti acclaim again Kánò tí wọ́n ti pín sọ́nà mẹ́rin. Ibi tí mo ń lọ gangan ni mo dé yìí o, ẹ̀yin ọmọ Yorùbá. Tó ti pín sí ọ̀nà bíi mẹ́ta, wọ́n ti ní Jigawa, wọ́n ti ní another state kan àti Kano. Wọ́n wá sọ pé Kano yẹn pọ̀ ju Lagos State lọ tí wọn ò pín. Meanwhile, ojoojúmọ́, on daily basis, approximately 10,000 to 20,000 northerners, which is about 1,000 from Kano alone, ni wọ́n relocate on daily basis from Kano to Lagos. I'm not talking of àwọn tó ń jáde ní Kano to all other Yorùbá state o. Mo sọ̀rọ̀ Èkó nìkan. About 1,000 from Kano alone lójúmọ́ ló move wá sí Èkó. And yet wọ́n ti pín o, síbẹ̀síbẹ̀ wọ́n sì claim pé wọ́n pọ̀ ju Èkó lọ. Meanwhile, population yìí, gẹ́gẹ́ bí mo ṣe kà fún yín lẹ́ẹ̀kan, ló ń determine oye representative tẹ́ máa ní, oye bọ́n ṣe máa pín local government yìí, tó ṣe máa approve ẹ̀, bọ́n ṣe máa pín allocation fún yín, bọ́n ṣe máa generate IGR, gbogbo ẹ̀, this population ló ń determine ẹ̀. No wonder tó fi jẹ́ pé Kano State, wọ́n ní 44 local government and Lagos State only has 20, that is 20 local government alone. Imagine that, Yorùbá. Now, èyí tí mò ń gbìyànjú láti sọ ni pé there is another, láti 2006, ó yẹ kán ṣe census, ó yẹ kán ṣe ní 2016, another one, but wọn ò ṣe. Now they are planning to do it in 2023. Now, wọ́n dẹ̀ fẹ́ ṣe population census. Kí ni ẹ̀tọ́ wọn láti ṣe? Ó yẹ kán polongo, kán publicize yẹ, kí àtẹrú àtọmọ kan mọ tó ń ṣẹlẹ̀. But nílẹ̀ Yorùbá, hardly lẹ lè fi rí tẹlifíṣàn tàbí rédíò tó ń sọ nípa population census tó ń fẹ́ ṣe. People are not aware of it because wọn ò fẹ́ kí ẹ mọ tó ń ṣẹlẹ̀. They don't want you to know what is happening. Ara wọn náà fẹ́ favour. At the end of the day, pẹ̀lú gbogbo, ó mà ṣe o, ẹ bá máa gbọ́ pé Zamfara tàbí Jalingo tàbí Taraba, wọ́n pọ̀ ju Èkó lọ, wọ́n pọ̀ ju Ìbàdàn lọ, wọ́n pọ̀ ju Ondo State. Ẹ jọ, èèyàn mélòó ló wà ní gbogbo àwọn ibi tí wọ́n sọ wọ̀nyí? Èèyàn mélòó ló kù sí Kano? Ẹ tún lajú nílẹ̀, máa wòran o. Ẹ rí census tó náà fẹ́ ṣe o, ẹ máa tún rí tó bá ti díẹ̀ jáde. As a matter of fact, processing tí election take, processing yẹn náà ní census take, because both of them need. As a matter of fact, àwọn tó ń ṣe census, wọ́n máa ń pọ̀ ju àwọn tó ń ṣe election lọ, because election, you will sit down in a certain polling unit, people will come and meet you to vote. Ẹ̀yin tẹ́ máa wà ní unit yẹn, ẹ lè má ju mẹ́rin: the presiding officer, the assistant one, assistant two, bóyá àwọn bíi mẹ́ta or even three or four. Wọ́n pọ̀ ju àwọn mẹ́rin. But ní population census, wọ́n máa pín yín street by street ní tí wàá máa kà á from one house to another house to another house. So therefore, wọ́n máa make sure yìí pé àwọn tó máa recruit láti ṣiṣẹ́ yẹn, wọ́n máa ń pọ̀. Kí dẹ̀ ń ṣe iṣẹ́ ọjọ́ kan, ṣebí ọjọ́ kan péré náà ń ṣe election, àfi tó bá conclude níbi kan tá parí ẹ̀ lọ́jọ́ kejì. But census, sometimes it takes a week kan tó lè conclude. Now they are planning for census. Nobody in Yoruba land is aware of it. Even our traditional rulers tó yẹ kán ti gbọ́, káwọn fúnra wọn ti máa sọ fáwọn ìjòyè, kí ìjòyè ti máa pe gbogbo ìlú ẹ̀jọ́, kó ti máa sọ pé wọ́n fẹ́ ṣe ìkànnìyàn o, ẹ jẹ́ ká jáde lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ wà lóko, tó jẹ́ inú oko lẹ̀ ń gbé, Ẹ darí wálé kán wá kà yín o. Ẹ̀yin tẹ́ wà níbì kan, ẹ gbọ́dọ̀ má wá o. Ẹ jẹ́ so ṣe mọ̀, because wọ́n mọ̀ pé tẹ́ bá ṣe, there will be preparation for that láti lè kojú ẹ̀. That is why tó ń fi jẹ́ kí anybody nínú yín kẹ́ wà aware of it. No enough publicity. People are not, mi ò tẹ́ rí kẹ́nikẹ́ni sọ at all on social media or even kí n gbọ́ rédíò lásán, mi ò gbọ́ tó jọ bẹ́ẹ̀. So ọmọ Yorùbá, sẹ́yìn fúnra yín, ẹ ti fojú yín rí tá à ń sọ ìgbé gbogbo every aspect náà ti fẹ́ máa yàn yín jẹ. Population census ó fẹ́ wáyé nínú oṣù yìí, kò sẹ́ni tó gbọ́. As a matter of fact, wọ́n bá ní kán sọ ní ti òtítọ́ àti òdodo, oṣù 6 gbáko ló fi yẹ kán ti bẹ̀rẹ̀ sí ní kéde, kán máa pariwo. Tó bá máa sọ́sọ́ wọn làwọn pariwo, wọn làwọn kéde ẹ̀, but kí ni preparation àwọn ọmọ Yorùbá? Èmi expect káwọn ọmọ Yorùbá kan ti ṣe pàdé, kan ti bára wọn sọ̀rọ̀, kan ti sọ̀rọ̀ lọ́tún, kan ti sọ̀rọ̀ lósì, wípé báwo la ṣe fẹ́ ṣe èrò census yìí o, báwo ni o. Anyway, èmi ń sọ eléyìí nítorí pé mo mọ̀ pé kì í ṣe ní la máa fò jáde nínú Nàìjíríà tá a sábà fẹ́ jáde. A máa jáde o, but kì í ṣe ìrìn àjò èmi nìkan, torí kì í ṣe gáràjì la fẹ́ gbà. Tó bá jẹ́ gáràjì ní ṣe apá àwọn boys, ó yá, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká ya bo bẹ̀, kóníkàlùkù sọ́mbà tẹ́mọ̀ di àwọ̀ gáràjì. Nígbà bá máa yìn pápápápá, tá a yìnbọn sókè, tá a fi àdá halẹ̀, àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n á ferege, wọ́n á sá àtẹ́kọ̀bà gáràjì. Ṣùgbọ́n tá à ń sọ yóò ń sọ̀rọ̀ gáràjì, orílẹ̀-èdè la pè é, a nation, orílẹ̀-èdè that possibly will be the fourth largest in the whole Africa tàbá dúró tán. So it's not an easy task. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo tiwa ni pé ká ti gba Yorùbá nation, ká ti ṣe sówù yìí tó àwa ni. Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ òtítọ́ ń gbọ́ lẹ ṣe believe pé ọ̀yẹ́ ní náà lẹ́ máa gba Yorùbá nation. Ó dẹ̀ wá tún easy. Ìrìn àjò tí àwa ń fojú ọdún bíi mẹ́rin márùn-ún wò, ẹ̀yin lẹ lè jẹ́ kó yá. Bẹ́ẹ̀ bá ti fi ìmọ̀ yín ṣọ̀kan, tẹ́ bá understand ara yín, tẹ́ gbọ́ra yín yé, tẹ́ ẹ̀ dìde ọ̀tẹ̀, tẹ́ ẹ̀ dúró ìgbà tó tẹ́ bá ba tẹnìkan jẹ́ délẹ̀sẹ̀ Yorùbá. Òun ni mo ń tẹnu mọ́ yìí o. Population census is there, nobody is talking about it in Yorùbá land. At the end of the day, wọ́n á rán àwọn èèyàn jáde ṣe bíbi tán bá dé ní irú ìlú mi sì bóyá nínú eré yẹn ti ẹ̀ka ń bẹ̀, because almost 70% of our people were farming outside Ọ̀kà níbi tí mo ti jáde. Wọ́n á lọ sóko, they will be there for more than one month, tí wọ́n máa roko, tí wọ́n máa ṣiṣẹ́ bẹ̀. Nígbà tí ò bá sí proper orientation fún wọn, tí ò sí proper information, genuine information fún wọn wípé ìdí rèé tẹ́ fi gbọ́dọ̀ wálé kánkà yìí, báwo náà ṣe fẹ́ mọ̀ the specific number of people that are living in that community? At the end of the day, a máa jẹ yàrá ẹ̀. Àwọn dẹ̀ ní lọ́hùn, wọ́n múra lójú méjèèjì. Ẹni tó jẹ́ sí àmọ́ wọn ṣèbọ́ ọmọ Fúlàní ni. Wọ́n múra ní gbogbo ọ̀nà. Ẹ discover pé èèyàn kan ṣoṣo, wọ́n á kà á ní ẹ̀mẹ́wàá nínú inú ilé ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n máa ka èèyàn kan ṣoṣo bí ẹ̀mẹ́wàá. Ọmọ Yorùbá, ẹ ronú. Ẹnìkan tí ẹ ti ní ká má sọ pé Yorùbá ronú mọ́. Just imagine, ọ̀rọ̀ election lẹ́ ń lé sí i o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹni tán bá fẹ́, wọ́n á gbé wọlé sínú election, wọ́n á gbé wọlé. Ok, ẹ wo result tó ń jáde sí i. I really, mi ò, it doesn't concern me. We are just saying this just to catch funds or I don't have anything to do with that. I don't vote. Ẹ wo result tó ń jáde. Tí wọ́n bá declare Àtíkù, kò sí nǹkan tí mẹ́tàlá yín fẹ́ ṣe. Ẹ máa study result yẹn mọ̀ pé ó ní tó ń jáde, ó ní tó lọ. If tábà tàtíkù bá win, wọ́n á declare, kò sí tí yàrá ìyàpò ẹnikẹ́ni yín fẹ́ ṣe. Àwa sọ̀rọ̀ fún yín that those people, they don't want you. They always want to be over you. They always believe that Nigeria is their father inheritance. And ìtàn dẹ̀ sọ fún yín gbogbo ìgbà nìyẹn. Àwa dẹ̀ ń sọ fún yín pé ẹ jẹ́ ká stop eléyìí.
Ẹ jẹ́ ká wọ́gi lé, ẹ jẹ́ ká dọ́gbọ́n, kóníkálukú ṣe tiẹ̀, kóníkálukú protect nǹkan tọ́lọ́run fún ẹni ká gbẹ́nu wa sọ̀hún. Ẹ̀yin tẹ́ kì í ṣe Yorùbá Nation, tẹ́ ń wò mí for the first time, ẹ̀yin lèmi bá wí o. After all, ẹ ti dìbò, ẹ máa retí èsì ìbò yìí. And that will be all for today. Mo ti sọ, population census, Nigeria is planning for it, either you like it or not. Wọn ò ní yọ Yorùbá sílẹ̀ pé kẹ́ ẹ má ṣe. Òótọ́, ilẹ̀ Yorùbá ti wà ní a lè sọ pé àfẹ́ wẹ̀ ṣé bá sọ pé àfẹ́ election. After all, gbogbo ariwo tá a pa àfẹ́ kẹ́sì election nílẹ̀ Yorùbá, wọ́n ṣe. Àṣà ní lọ yìnbọn sẹ́nikẹ́ni pé kí ló dé tó ṣe election ní ilẹ̀ Yorùbá. Wọ́n ṣe o. So population census ló tún dé yìí o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, tábàlà àfẹ́ kan ṣe nílẹ̀ Yorùbá, wọ́n á ṣe. Tábà dẹ̀ máa ṣe ìtàn bá fẹ́ náà kọ jáde fún yín. Ẹ lásìwájú tó máa jà fún yín, kàkà tí wọ́n fi jà fún yín, àpárá wọn náà jà fún. Ìtàn fẹ́ jẹ náà máa jà fún. And that is the fact. So Yorùbá, lágbára. Well, God will bless you for me and God will bless me for you. Jésù Olúwa wa, àmín. This is the information I brought for you. Think about it. Má gbàgbé o, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀ ní kíákíá. Ẹ̀yin tí TikTok, ẹ jẹ́ kí n rí love yín lè ní mi rí love mi rí like yín. Ó yá, ẹ like, ẹ like, ẹ like kí n tó máa lọ. Ẹ̀yin tí YouTube, ẹ share fún mi. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ̀yin tí YouTube ni o, tó bá dẹ̀ ti subscribe, ẹ bá mi subscribe. Ṣe ṣe. You are bringing us to 17K subscribers. Thank you, and we are going to celebrate it. Thank you, thank you, thank you. I appreciate you all. Thank you. Oh yeah, follow, follow, follow. Let me see your love. Let me see your like. Facebook, ó yá, ẹ máa follow, ẹ máa like ẹ. TikTok, ó yá,